Mo kí gbogbo àwọn bàbá wa orí adé ọrùn lẹ̀kẹ̀ látòkè délẹ̀, látòrí bàbá wa Onírìṣà. Ẹ ní bínú ẹ, torí kétò yẹn mọ́ bá wáyé, torí kí ètò yìí bó ṣe lágbára tó kọ́ mọ́ bá wáyé ni mo lérò wípé kàtá yìí fi wá bọ̀tí. Irọ́ wọn pa, irọ́ wọn pa. Àsìkò ọ̀gìnìntìn lélẹ́yìí, irọ́ ni wọ́n pa. Òtítọ́ òdodo ó sì máa lékè. Kàtá yìí ò dáṣẹ́ dúró o, kò dá iṣẹ́ dúró rárá, kò dáṣẹ́ dúró. Kò wí pé ká má gbé òtítọ́ àti òdodo jáde.
Kò sí èyí mo ṣe tí wọ́n jọ rọrùn rí, èmi lè sì gbà fún wọn. Àjọ máa fà á náà ni. Kò sí èyí mo ṣe tí wọ́n jọ rọrùn rí, èmi lè sì gbà fún wọn. Àjọ máa fà á náà ni. Kò sí èyí mo ṣe tí wọ́n jọ rọrùn rí, èmi lè sì gbà fún wọn. Àjọ máa fà á náà ni. Gbogbo ẹni tó bá fohùn gbé yẹn dìde lẹ́nu sẹ́ ò ní bàjẹ́.
Ǹjẹ́ gbogbo ẹni tó bá fi ohùn gbé yẹn dìde lẹ́nu sẹ́ ò lè gbàgbé ẹ̀.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Mọ̀lánà Sheikh Hamza Abari Doma.
Bàbá tó Hamza Abari Doma.
Nígbà tó bẹ̀rẹ̀.
Nígbà tí iṣẹ́ bẹ̀rẹ̀.
Eré tẹ́mi wáyé ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa dìde sí. Kò sí èyí mo ṣe tí wọ́n jọ rọrùn rí, èmi lè sì gbà fún wọn. Àjọ máa fà á náà ni.
Saheed Shittu, ó kàn fẹ́ kóyà jẹ àwọn mẹ́mbà rẹ̀ ni. Sí ọ sórí àgbẹnusọ tó ń ṣe, irọ́ pátá ló wà ń bẹ. Gbogbo èèyàn ti mọ lógo ẹ̀. Saheed, gbogbo èèyàn ti mọ lógo ẹ̀, irọ́ ló ń pa. Ó ti record gbogbo nǹkan fi bẹ́ẹ̀, ó ti record ẹ̀ sọ́wọ́. Àwa mọ̀ ẹ́ dáadáa, Saheed. Èmi mu tábà rárá, ó mọ tí mo mu ni ṣíṣà, ṣíṣà ni mo mu. Àbọ̀mọ̀, ṣíṣà ni mo mu. Ìwọ fúnra rẹ̀ ó tagbó ní wúlíṣì. Identity méjì ló ń lò. Mọ́tò, gbogbo mọ́tò ní mọ́tò ló ń tú pátápátá tó ń send ẹ̀ sí Nàìjíríà. Tẹ́ẹ̀jọ́ ń ṣe business, ó mọ̀ wọ àtẹnitẹ́ tó ń send ẹ̀ sí, tó fi ń lé olówó lọ́wọ́. Lọ mú payslip rẹ jáde, kémi ó wá mú owó wípé yes, jókòó máa jẹun lásán, kí n mú jáde, kí n wá tún mú payslip 23 years ní company ẹyọ kan ṣoṣo tí mo ti ṣiṣẹ́, kí n wá mú payslip 4 years tí mo tún ṣiṣẹ́ nínú company kejì. Àkọ́kọ́ 4 years, mo wá ṣẹ̀ ṣe 23 years, kí n mú jáde fún ẹ kó ríran wò. Ẹ̀yin yẹn lèmi wá sórí. Bí n bá ti jí báyìí, màá wẹ̀ ni, màá jẹun, màá sùn, owó sì wọlé tí màá jẹ, tí màá mu, tí ń sanwó lé nínú ẹ̀. Wọn ò bí ìyá ẹ̀ dáa kó o gbarú owó bẹ́ẹ̀.
Ẹ káàárọ̀, mo kí gbogbo wa káàkiri ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwa mùsùlùmí lápapọ̀, mo kí gbogbo àwa Kìrìsìtẹ́nì lápapọ̀, mo kí gbogbo àwa oníṣẹ̀ṣe, mo kí gbogbo àwọn bàbá wa orí adé ọrùn lẹ̀kẹ̀ látòkè délẹ̀, látòrí bàbá wa Onírìṣà. Ẹ ní bínú ẹ, torí kétò yẹn mọ́ bá wáyé, torí kí ètò yìí bó ṣe lágbára tó kọ́ mọ́ bá wáyé ni mo lérò wípé kàtá yìí fi wá bọ̀tí. Irọ́ wọn pa, irọ́ wọn pa. Àsìkò ọ̀gìnìntìn lélẹ́yìí, irọ́ ni wọ́n pa. Òtítọ́ òdodo ó sì máa lékè. Kàtá yìí ò dáṣẹ́ dúró o, kò dá iṣẹ́ dúró rárá, kò dáṣẹ́ dúró. Kò wí pé ká má gbé òtítọ́ àti òdodo jáde. Mo kí gbogbo àwọn bàbá wa orí adé ọrùn lẹ̀kẹ̀, látòrí ọ̀rẹ́ bàbá wa Ọ̀nìrìṣà tó fi káàkiri gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátápátá. Mo kí gbogbo àwọn àfáà, gbogbo àwọn ìmáàmù lápapọ̀ káàkiri àgbáyé. Mo kí gbogbo àwọn pastors, mo kí gbogbo àwọn bàbá aláwo, mo wá kí gbogbo àwa èèyàn lápapọ̀ wípé ilẹ̀ Yorùbá ò ní dàrú o, Ọlọ́run ò ní dàrú máwọn ọba wa lọ́wọ́. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa wípé gbogbo bí bá ṣe ń lọ, màá máa gbé jáde fún wa. Gbogbo bó bá ṣe ń lọ, màá máa gbé jáde fún wa. Mi ì ní jẹ́ kí etí wa kó di, mi sì ní jẹ́ kí ojú wa Kọ́mọ́sáláì rí i pé kó máa fò wá ru. Gbogbo èyí tá a bá ti gbé dígà, tá a gbẹ́lẹ̀, tá a rí, gbogbo ẹ̀ la máa mú jáde fún wa lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ tẹ̀lé mi ká lórí ètò yìí o. Ètò tòní yìí yàtọ̀, ètò tòní yìí ó yàtọ̀. Ẹ tún rí àṣírí lórí ọ̀rọ̀ Aládò Méjì. Ẹ káàbọ̀ padà sórí ètò, a sì ń padà bọ̀. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ fún wa wípé òkodoro ọ̀rọ̀ lórí channel yìí á rí yóò fojú hàn lórí ó sọ̀rọ̀ Aládò Méjì kò sáládò méjì láàrin bàbá wa ẹni ńlá ẹni yẹn ní àpálẹ́, bàbá wa Mudiru Markaz Lágége, pẹ̀lú bàbá wa Asheikh Suleiman Farouk Oníkíjìpá, Mufti ìlú Ìlọrin. Àṣírí mi tún ti jáde, àṣírí mi tún ti jáde. Mo fi máa sọ fún yín pé ẹ jẹ́ ká máa farabalẹ̀. Inú mi sì dùn pé a máa farabalẹ̀, a máa wò lẹ́sẹẹsẹ ní a máa wò sísẹ̀ ń tẹ̀lé, a máa wò sísẹ̀ ń tẹ̀lé. Mo sọ fún yín pé ẹni tó bá lóore ọ̀fẹ́ láti wo fídíò tuntun tí mo bá ṣe, gbogbo ẹnikẹ́ni tó bá ní oore ọ̀fẹ́ láti wo fídíò tuntun tí mo bá ṣe, kẹ́ni náà kó subscribe, kó tẹ notification button, kó join membership, kó wá padà sẹ́yìn àwọn fídíò tí mo ṣe kí n tó ṣe lé, kí n tó ṣe lé, kí n tó ṣe lé, kí n tó ṣe lé. Mo bẹ̀ lórúkọ Ọlọ́run Ọba, lórúkọ Àdébọ̀ Muhammad sallallahu alaihi wasallam, lórúkọ Jesus Christ, lórúkọ Ọ̀rúnmìlà, torí pé mùsùlùmí nìkan kò ní wo fọ́nrán mi. Ń bọ̀. So tẹ bá wá wò lọ, ẹ wá rí wípé ata tó iyọ̀ dùn. Ìtumọ̀ fídíò tuntun tẹ wò yìí yóò tún wá yé yín sí i dáadáa, yóò tún yé yín sí i débi wípé ẹ wá rí pé ní tí mo sọ òótọ́ ni. Àṣírí mi tún ti jáde, àṣírí mi tún ti jáde, ó ti jáde. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa, ètò tèmi ń ṣe, èmi ò ṣe láti bà ẹnì kankan jẹ́. Ètò tí mò ń ṣe, mi ò ṣe láti tàbùkù ẹ̀sìn kankan, mi ò sì ṣe láti tàbùkù díìnì kan àbí ẹgbẹ́ Kìrìsìtẹ́nì kan àbí àwọn oníṣẹ̀ṣe kan rárá. À ń gbé àwọn ètò yìí jáde ká fi mọ tí ń lọ nílẹ̀ Yorùbá yẹn àkọ́kọ́. À ń gbé àwọn ètò yìí jáde láti jẹ́ wípé ká máa rí òtítọ́, ká máa rí òkodoro lórí tó bá ń ṣẹlẹ̀. Kọ́mọ̀sí inú pé wọ́n kàn máa fi ẹ̀kọ́ taná fún wa, àti tayọ bẹ́ẹ̀, ẹnì kó sì á máa fi ẹ̀kọ́ taná fún wa. Àbí kọ́ má lọ jẹ́ wípé gbogbo kàtàkàtà tí ń ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ níbí, ń ṣẹlẹ̀ lọ́hùn, gbàsgbòs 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 everywhere. Kọ́ má lọ jẹ́ wípé wọ́n kàn ń fi wọ́n ń fi yẹn bò wá lójú, wọ́n fi ń pawó lórí íńtánẹ́ẹ̀tì ni. Ìní àwa fi ń túṣu désàlẹ̀ kòkó láti fi jẹ́ wípé kí oníkálukú ó rí ohun tó ń lọ, ká wá fi ọkàn wa, inú wa, ká fi dá tí ń jò títọ́, ká fi dá tí ń jò dodo mọ̀. Ẹ wà nìyẹn. Àwa sì ti dúró dúró wípé àwa tá a ka kéwú, àá tá a já àfáà, tá a jọmọ kéwú, tá a jẹ́ olùjọ́sìn, tá a sì jẹ́ ẹni tí ń gbọ́ wàásí wọn, tí ń wo wàásí wọn, a sì jó níbèrè, ẹ sì wá sì wá lọ́nà, ẹ sì sì wá lọ́nà yín ló mú káwa náà bẹ́wù lẹ́tì, ẹ sì dógun lẹ̀, ẹ sì dá wàhálà kalẹ̀. Ẹ lè dógun lẹ̀, ẹ lè dá wàhálà kalẹ̀, torí wípé ẹ má jẹ́ ká tanra wa. Ilẹ̀ Yorùbá yìí gbogbo wa lódìjọ ní. Ilẹ̀ Yorùbá lápapọ̀ gbogbo apáta lájọ ní, àtòníṣẹ̀ṣe ni, àti Kìrìsìtẹ́nì ni, àti mùsùlùmí ni. Bọ̀ wàhálà wa mùsùlùmí ti pọ̀ jù, wàhálà wa ó ti pọ̀ jù, wàhálà wa ti pọ̀ jù. Ń ló mú kírú wa yìí náà lè dìde, ká máa pẹ̀tù sí i, ká máa fi tí bá ń lọ, ká máa fi hàn ọmọ aráyé, láti fi jẹ́ wípé àwọn tí bá ń wo fọ́nrán wa, tí wọ́n bá ka àwọn ẹni tí nǹkan yìí ń ṣẹlẹ̀ látọwọ́ wọn, tí wọ́n mọ̀ wọ́n rí, tó jẹ́ èèyàn wọn, tí wọ́n jọ wà nínú ẹgbẹ́ kan náà, wọ́n lè àbí àwọn tó jẹ́jọ jẹ́ mọ̀lẹ́bí, wọ́n lè máa pè wọ́n, ká máa pè wọ́n sákìyèsí pé a ń tẹ̀ ń ṣe yìí o, ẹ máa yí padà. Ẹ̀kọ́ rere wo ni àwọn tó jọmọ lẹ́yìn fẹ́ rí kọ́? Àáfàá gangan ó yẹ ká máa tún kẹ́kọ̀ọ́ lára wọn wá sí, káfà kan kẹ́kọ̀ọ́ lára wáàsí táfà kan bá ṣe, káfà kejì ó kẹ́kọ̀ọ́ lára wáàsí táfà kẹta bá ṣe. Bẹ́ẹ̀ làwa tá a ka kéwì náà bá ṣe ń kẹ́kọ̀ọ́ ní gbogbo wáàsí tẹ̀ ń ṣe. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ ń lọ yìí, ibi tí ọ̀rọ̀ ń lọ, ibi tọ́rọ̀ ń lọ, tí a bá tètè bẹ́wù lẹ́tìí, tí a bá tètè kẹ́wọn sọ̀rọ̀ láwa tá a ka kéwú, kọ́ mọ́ jẹ́ wípé àwa gangan ni wọ́n fi di dídí. Tí mo wá mìíràn ni pé tí wàhálà bá ń ṣẹlẹ̀, tí ń ṣẹlẹ̀ láàrin àwọn tó jẹ́ mùsùlùmí, tó jẹ́ Kìrìsìtẹ́nì, Tọ́jú oníṣẹ̀ṣe tí agbára wọn ò bá ká, kí ní ọ̀padà dà? Yóò di ogun. Ìdí nìyẹn tá a bá fi bẹ́wù lẹ́tì wípé rárá, Ọlọ́run ní jó dogun, kò ní dọ̀tẹ̀. Ìdí nìyẹn o. Mò ń padà bọ̀, á tún rí ọ̀pọ̀lọpọ̀ àṣírí lónìí yìí. Á sì hàn gẹ́gẹ́ bí ṣe máa sọ fún yín, ẹ má bẹ́ síwájú, ẹ má fò sáàrin, kẹ má máa gé òkodoro ọ̀rọ̀ sẹ́yìn. Mò ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà. Ṣe rí àwọn fídíò tí mo ṣe sẹ́yìn? Ẹ rí i pé mo máa ń tẹnu mọ́ wípé ẹni tó bá wo fídíò tuntun kẹjọ nítorí Ọlọ́run kẹtún padà sẹ́yìn. Ẹ wo àwọn tí mo ṣe lọ sẹ́yìn, tí mo ṣe lọ sẹ́yìn. Ìtumọ̀ fídíò tuntun yìí yóò tún wá yé yín dáadáa, yóò yé yín dáadáa. Ẹ rí wípé nípìnlẹ̀ ṣẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ aládò yìí ó ti wáyé, ó ti pẹ́. Gẹ́gẹ́ bí tí mo ṣàlàyé fún yín, ó ti wáyé, kì í pẹ́ ṣẹ̀ṣẹ̀lẹ̀, ó ti wáyé sẹ́yìn tí ń lọ bí ọdún 1, ọdún 2, ọdún 2 àbọ̀ sẹ́yìn, láìgbà tó fi rẹ bàbá wa Mudiru Markaz, tí gbogbo èèyàn ń gbàdúrà wípé ah, Ọlọ́run kó dóòlà bàbá yìí o, Ọlọ́run kó dẹ́mi bàbá yìí sí o, Ọlọ́run kó dẹ́mi bàbá yìí sí o. Nígbà yẹn tí bá pé ó fura sí ẹnìkan, ìní sì dárúkọ ẹni yẹn, ẹnìkan wà nínú àwọn àfáà tí máa tó fèsì àwọn wípé à ń ṣẹbọ, à ń ṣẹbọ, à ń ṣẹbọ, tí wàhálà rẹ̀ pọ̀ gan-an, táyà yẹn máa pariwo pé kí ni kò sì mọ kéwú, ń lọ ìlú òyìnbó, ń wá Nàìjíríà, yóò dúró Nàìjíríà, yóò dúró nílùú òyìnbó. Dìsíyìn náà níbi ṣe ń ṣe náà nìyẹn o. Táwọn èèyàn ń pariwo ńgbà yẹn wípé ọ̀fẹ́ má lójú àáfàá tí ò ti ta sí rí nínú àwọn àbá wa tó jẹ́ ẹni ńláńlá nínú àwọn àáfàá, ó lójú àáfàá tí ò ti ta sí rí. Kìí ṣe ń sin o, látẹ̀yìnwá kó tó di pé ojú àwọn èèyàn tó wá là sí íńtánẹ́ẹ̀tì dáadáa, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti ta sí, ló ti ta sí. Bóyá òun gangan wá ní mọ̀ọ́mọ̀ ta sí wọn ni. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ orí íńtánẹ́ẹ̀tì, ẹ má jẹ́ ká tanra wa, ó pín sí oríṣi méjì ńgbà míì àbí mẹ́ta. Ẹlòmíín bẹ́ẹ̀ ń sìn yìí, wọ́n send fídíò àwọn nǹkan sí i, wọ́n send fídíò sí i wípé ẹ wo ohun tí ń lọ o, ẹ tún wo ohun tí ń lọ o, ẹ bá wa sọ̀rọ̀ lórí rẹ̀, ohun tí ń lọ o. Ẹ̀gẹ́ta rí ẹ̀ ń sìn. Omi ìdẹ́wà tó jẹ́ pé èèyàn gangan ló ń search lórí íńtánẹ́ẹ̀tì, lọ bá fídíò yẹn pàdé, lọ sọ̀rọ̀ lé lórí. Bọ́n táwọn èèyàn wá ń sọ jù ní wípé gbogbo ohun tó ń sọ o, kì í ṣe pé òun gangan ní ń sọ jù, àwọn àáfàá ẹgbẹ́ ara wọn náà ni wọ́n ń fi fídíò ránṣẹ́ sí i. Pé ọ̀pọ̀lọpọ̀ àáfàá ni ò mà lójú báyìí korojú, ọ̀pọ̀lọpọ̀ àáfàá ni ò rí fọ́nrán wọn rí. So àwọn tó bá wá rí fọ́nrán wọn yẹn, àwọn ni wọ́n gé àárín kan bẹ́ẹ̀, àbí kí wọ́n gbogbo fídíò yẹn gàbádáyà. Gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ ni o, wọ́n send ẹ̀ sí i. Tí wọ́n bá wá send ẹ̀ sí i, òun tiẹ̀ òun rí nǹkan yẹn báyìí tó sáà ti jọmọ́ wípé àáfàá yẹn ṣe ẹbọ níbì kan, àbó ṣe ntí Ọlọ́run ọ̀fẹ́ tàbí ntí wọ́n ní àdìtì takò. Ìyẹn ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, wọ́n fa gbogbo bó tilẹ̀ òkè ni yóò tóbi tó, kó nímọ̀ tó, kó lówó tó, kó níyì tó, wọ́n fà yẹ ni náà, wọ́n fà yẹ nìyẹn ni. So wá jẹ́ wípé pẹ̀lú bẹ́ẹ̀ mi ṣe ń gbé yẹ̀wò ni o, ó wá jẹ́ wípé òun gangan ń ṣe fúnra ẹ̀. Dé ọ̀pọ̀lọpọ̀ yìí tí wọ́n ń ṣe yẹn náà, ó tún jẹ́ pé àwọn èèyàn tó ń àwọn àáfàá ẹgbẹ́ ara wọn náà tó ń fi fídíò ránṣẹ́ sí i, gẹ́gẹ́ bí information tèmi ń gbọ́. Ẹ̀gẹ́ta rí yẹn sìn yìí. So ó ti wá, ó ti jingiri lẹ́nu iṣẹ́ yẹn, ó ti jingiri pé gbogbo èèyàn ti dá a mọ̀ wípé ah, ó lójú ẹni tí kò lè bá sọ tó bá wà nínú rẹ̀, tàbí fídíò tó bá fi ránṣẹ́, tàbí fídíò tó náà bá rí tọ́jọ́ mọ́ wípé ń ṣẹbọ, ń ṣẹbọ lẹ́ni yẹn dúró lórí. Wọ́n ń tẹ́ bá bá a sọ̀rọ̀ wípé kí lọ́lọ́run sọ, kí lànàbì sọ ní sallallahu alaihi wasallam, kí ló sọ nípa ọ̀rọ̀ ìkómọ, kí ló sọ ń pọ̀rọ̀ gbéyàwó, yóò lóun ọ̀mọ́ pé ẹ lọ bí àwọn àfáà. Wọ́n tẹ́ bá bí wípé nípa òkú sísin, kí ni ànábì Muhammad sọ nípa rẹ̀, yóò lóun ọ̀mọ́ wípé ẹ lọ bí àwọn àfáà báyìí, ẹ lọ bí àwọn àfáà báyìí. Wọ́n tẹ́ bá tún dárúkọ, tẹ́ bá tún gbé question míì fún nínú Àlùkùránì, nínú àdìtì ní wípé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, pé kí ni ànábì sọ ń pa rẹ̀, kí lọ́lọ́run sọ ń pa rẹ̀, yóò lóhun ọ̀mọ́. Ṣùgbọ́n tí ẹ̀pà náà Adébọ̀rẹ́ yìí, ńlọ tó jẹ́ kókó tóun face, ńlọ jẹ́ kókó tóun face, tó bá yẹ ti lè rí àpẹẹrẹ kan wípé àáfàá kan ń ṣẹbọ, bóyá òun gẹ́gẹ́ lórí fún rẹ̀ ni, bóyá wọ́n fi ránṣẹ́ sí ni, gbogbo bó tilẹ̀ òkè nìyí ó tó, yóò takò. Ẹ̀kẹta ni yẹn sìn, yóò takò. So ẹni yìí sìn, mo rò pé òun pẹ̀lú bàbá wa Mudiru Markaz, ìròpin ẹ gbọ́ra wọn yé, mi ìròpin ẹ gbọ́ra wọn yé, torí tẹ bá fura sáwọn ọ̀rọ̀ kan tó ń sọ ńgbà kan nípa Pampers, Pampers ò sí pampers. Ẹ rí i wípé kọ́dà mo wo fúnra rẹ̀ kan tó tún polówó pé òun ta pampers àbí nǹkan kan pé nìkan ń tà. Mo rò, èmi ń rò ní o, láyé ìgbà tí ìṣẹ̀lẹ̀ fi ṣẹlẹ̀ sí bàbá Mudiru Markaz, tí wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tèmi ò ní lè máa fẹnu sọ lórí afẹ́fẹ́, tí ò yẹ ká máa sọ lórí afẹ́fẹ́. Ẹ̀gẹ́ta rí yẹn ń sìn yìí ń ló ń mú ara bí tí mò ń sọ yẹn, àáfàá tí mò ń sọ yẹn tí mo ní máa takò àwọn àáfàá lórí íńtánẹ́ẹ̀tì yẹn, ń ló mú tí fi ń sọ̀rọ̀ ó ṣe pampasì kò ṣe pampasì ńgbà yẹn, ó ṣe pampasì kò ṣe pampasì. Tó pampasì yẹn bẹ́ẹ̀ mi ṣe wá wò ó, òwe ló fi ń pa mọ́ àáfàá ńláńlá kan, òwe ló fi ń pa o, òwe ló fi ń pa, torí wípé Ọlọ́run má jẹ́ ká rà rẹ̀, má jẹ́ ká rí fìtínà. Ní tó bá fi mú kí àgbàlagbà, bóyá wọ́n fi ń bà á jẹ́ ni, bóyá ń tó ṣẹlẹ̀ ni, bóyá kèéta ni, bóyá bòsí ni, tẹ́sán pé wọ́n ń de pampers fún àgbàlagbà, ṣe mọ̀ pé ó yíwọ́ lẹ́yìn kò dẹ́sẹ̀ ń tọ́gbà ládùúgbà pé kí condition òun kó rí bẹ́yẹn. Àwọn tó bá wá ṣẹlẹ̀ sí, a lè fi wọ́n rẹ́rìn-ín, a lè fi wọ́n ṣe yẹ̀yẹ́, torí wípé kò sẹ́ ẹni tí ó bá tí ì kú kò tí ì tayọ ipò kankan. Ẹni tí ó bá tí ì kú kò tayọ àìsàn kankan o. Ẹni tí ó bá tí ì kú kò tayọ ipe irú ikú kan ló pa lágbájá, kò lè sọ pé yóò fo òun. Ẹwà rí yẹn bọ́n tó wá ń ya àwọn èèyàn lẹ́nu, tó ń yèmí gan lẹ́nu ni wípé ẹni tó pera ẹ̀ láàfáà tí ń tako àwọn tó lóyún, wọn ń ṣẹbọ, wọn ń ṣe wá, wọn ń ṣẹ̀, tí ń tako wọn, ǹjọ́ yẹ ká máa gbọ́ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lẹ́nu rẹ̀? Ká tẹ̀ wípé lóòótọ́ lóòótọ́ pampers tó ń sọ yẹn ó ṣẹlẹ̀ sí àáfàá kan tẹ́mi ò ní dárúkọ, kápọ́ ṣẹlẹ̀ lóòótọ́ pé pẹ̀lú àìlera, pẹ̀lú àárẹ̀, pẹ̀lú fìtínà ayé kan, ọ̀rọ̀ rẹ̀ wá já sí àárín yẹn tó jẹ́ wípé wọ́n ń de pampers fún un. Ẹgẹ́ tí mo sọ yẹn sìn, wọ́n ń de pampers fún un. Pampers tí wọ́n ń dè fún un yẹn, ṣé ìdùnnú ti àáfàá tó ní ń takò gbogbo àwọn àáfàá pé wọ́n ń ṣẹbọ, wọ́n ń ṣẹbọ yìí, ṣé ìdùnnú tiẹ̀ ni? Ṣé ayọ̀ tiẹ̀ ni? Kódà kọ́ ẹ pé èèyàn bá ń bá èèyàn jà, tí condition bá fi di pé ọ̀rẹ́ nìkan tàbí àìlera kan mú ẹni téèyàn ń bá jà, ẹni tó bá ní làákàyè tó lọ́gbọ́n, àáfàá tó bá ṣe làákàyè tó sọgbọ́n, kò yẹ kó fi àárín yẹn kó fi fi àáfàá yẹn ṣe yẹ̀yẹ́. Kò yẹ kó lo àárín yẹn rárá láti fi tàbùkù àáfàá yẹn. Àáfàá làwọn méjèèjì dẹ, ẹni tí ò tí ì kú kò mọ́rún tó lè sòun náà. Dẹ ẹ̀kọ́ wo la fẹ́ rí kọ́ níbi ọ̀rọ̀ àáfàá tí ń sọ pa pampers sí pampers yẹn? Torí èmi mọ̀ wípé òwe ló fi ń pa, òwe ló fi ń pa, òwe ni ó fi ń pa. Owó ọ̀rọ̀ tó ń sọ yẹn, òwe ló fi ń pa. Òwe tó wá fi ń pa yẹn, ó yé àwọn ọlọ́gbọ́n, ó yé ńlá káyì. So àáfàá tó wá fi ń pòwe mọ́ yẹn, àáfàá yẹn ò dá lóhùn rárá, ìyẹn ò sọ̀rọ̀, kò dẹ̀ fi ṣe wà kúrà, kò fi ṣe wá sí láwọn wáàsí rẹ̀ tèmi gbọ́. À ń padà bọ̀, á gbọ́ òtítọ́ ọ̀rọ̀, òkodoro ọ̀rọ̀ lẹ́nu ẹni ń padà bọ̀. Ẹ má jẹ́ ká bẹ́ ẹ gbádùn ètò yìí lónìí yìí, yọ kọjá bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ padà pẹ̀lú tí mo wá ń sọ lọ. Ṣé ẹ rí màmá kan wà, ọ̀rọ̀ ló kó wo kó mòrò wáyé o, ọ̀rọ̀ ló mú mo kó mòrò wá o. Màmá kan wà bẹ́ẹ̀ ni. Mo sọ pé fíìmù tèmi tí mo bá ń ṣe, fíìmù mi tẹ́ ẹ bá ń wò, ẹni tó bá wò ó tán, tí ó bá wò tọ́tẹ̀lé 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 tí mo ṣe kí n tó ṣàwọn eléyìí, kò gbádùn fíìmù náà. Then fíìmù tí mo bá ṣe, tí mo tẹ́ ẹ bá ń wò lọ́wọ́, tẹ́ ẹ bá ilé fò síwájú, ẹ sọ àwọn òdodo ọ̀rọ̀ kan nù. Tẹ́ ẹ bá ibẹ̀ sàárín gíjà, ẹ sọ àwọn òdodo ọ̀rọ̀ kan nù. Àfi kájọ máa tẹ̀ lọ kẹ́jẹ́kẹ́jẹ́. So ẹni tó bá fẹ́ mọ̀ tó mọ fídíò tí mò ń ṣe, tó fẹ́ mọ tó dúró lé lórí, tó fẹ́ mọ̀ pinnu tèmi gangan, kí lèrò tèmi gangan lórí fídíò tí mò ń ṣe, tó fẹ́ mọ tí mò ń sọ̀rọ̀ lé lórí dáadáa, bóyá mò ń ṣàbòsí ni o, bóyá mò ń ṣe rere lórí ẹ̀ ni o, bóyá bẹ́ẹ̀ tó ṣe ni mò ń sọ o, bóyá bẹ́ẹ̀ kọ́ o, àfi kó tẹ̀lé láti bẹ̀rẹ̀, kó máa lọ wẹ́rẹ́wẹ́rẹ́ kó fi tọ́ dópin. Irú wọn ní ọmọ tí fídíò yìí gangan tó dúró lé lórí. Tí wọ́n bá wá comment sábẹ́ comment section, ẹ̀ rí i pé comment wọn ò ní túmọ̀ yàtọ̀ fẹ́ tọ́kàn wò wájú tí ń comment, tó bẹ́ sẹ́yìn tí ń wò tí ń comment. No comment máa kò ní dúró dáadáa bẹ́ẹ̀. Ṣé ẹ rí màmá tí mò ń sọ yẹn? Akíkanjú màmá ni, akíkanjú màmá tójú wọn là gidi, tí wọ́n dẹ̀ rọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí ń lọ nílẹ̀ Yorùbá.
Láàrin àwọn àfáà ni, láàrin àwọn Kìrìsìtẹ́nì ni, láàrin àwọn mùsùlùmí ni, láàrin àwọn oníṣẹ̀ṣe ni, màmá yìí rí ọ̀pọ̀lọpọ̀ àṣírí wọn. Àṣírí mi tún ti tú, àṣírí mi ti tú o, àṣírí mi ti tú. Àṣírí tó dẹ̀ tú ó ní wípé ẹ rí i pé ẹnìkan ń ṣe agbẹnusọ, ẹnìkan ń ṣe agbẹnusọ fún bàbá wa Zaik Suleiman Farouk Oníkíjìpá. Ẹnìkan ń ṣagbẹnusọ fún wọn lórí ọ̀rọ̀ ó ṣe aládòó méjì, kò ṣe aládòó méjì. Ẹnìkan ń ṣagbẹnusọ, ẹni tí wọ́n ń ṣagbẹnusọ yẹn gangan bẹ́ẹ̀ wàá mọ̀ bí ọlọ́mọ ṣàánú wa. Ẹni tó ń ṣagbẹnusọ yẹn gangan, ó dàbí ẹni pé ó ti ṣẹ̀ sáàrin kan dẹ́. Ẹni tí ń ṣagbẹnusọ yẹn gangan, bàbá Mudiru Markaz, ó dàbí ẹni pé ó ti fẹnu kọ sí wọn rí láwọn àyè kan, ó ti fẹnu kọ sọ́dọ̀ wọn. Ẹ̀kẹta ní ẹ̀ ń sìn so bá sí wá ń wọ̀rọ̀ yẹn tó wà lẹ́sìn báyìí, ẹni yẹn ò kí ń ṣe ọ̀rẹ́. Ẹ á rà sí ní gbogbo tí mò ń sọ yìí o, bọ̀ tí ìbá gbé bí mo ṣe ń sọ yìí, ẹ kò lè yé yín dáadáa. Ẹni yẹn ò kí ń ṣe ọ̀rẹ́ bàbá wa Mudiru Markaz. Bẹ́ẹ̀ mi ṣe wò ó ní o pẹ̀lú bàbá àmọ́ra wa, wọn ò dẹ̀ rán mi iṣẹ́ tí mò ń ṣe. Ẹnìkan kan ọ̀rá mi, àfáà Suleiman Farouk Oníkíjìpá, ẹnìkan kan ọ̀rá mi. Ètè mi rí ni mò ń sọ̀rọ̀ lé lórí, ká dẹ̀ fi kọ́gbọ́n, ká fi kẹ́kọ̀ọ́ ni. A sọ láti bà anybody jẹ́, àbí láti bà ẹ̀sìn kankan jẹ́, tàbí láti pọ́n ẹnìkan kan lé, tàbí pọ́n ẹ̀sìn kankan lé. Bí ṣe rí gẹ́lẹ́gẹ́lẹ́ òun lèmi ń sọ, òun lèmi ń sọ o, òun ni mò ń sọ. Ṣé ẹ rí àárín yẹn? Màmá yẹn rí ẹni yẹn tán, ẹni tí ń sọ̀rọ̀ pampasì, tí ń sọ, ẹni tó bá ti wo fídíò rí ngbà kan, àáfàá kan wà tí ń sọ̀rọ̀ pampasì pé òun ta pampasì kìnìkan kìnìkan, pé àgbàlagbà kan pampasì kìnìkan kìnìkan, tí tó ti sọ sẹ́yìn, tó ti sọ sẹ́yìn pé fídíò téèyàn bá dìlítì rẹ̀ yóò sì wà ń bẹ̀ lọ ní kánrin kése, tọ́pọ̀lọpọ̀ yóò tún wọn tún wò. Ó lèmi wá fi wò ó wípé ẹni tó ń ṣàgbẹnusọ yìí, ọ̀tá ló máa jẹ́ fún bàbá wa Mudiru Markaz. A gbọ́dọ̀ pé yẹn lọ́tàá, wọn ò gbọ́ra wọn yé, àgbọ́yé kò sí láàrin àwọn méjèèjì. Mi ì dẹ̀rọ wípé ẹni tí ń polówó pampers yìí pọ̀ jẹ́ ọ̀rẹ́ tàbọ̀ jẹ́ni tí wọ́n ń fi ẹnu yin bàbá wa Mudiru Markaz. Mi rò pọ̀ jẹ́ni tí wọ́n fẹnu yin wọn rárá. Bóyá ló wá fa àárín yẹn, kò rí bàbá wa Mudiru Markaz, kò rí wọn wọ̀, kò rí wọn wọ̀ rárá o, kò rí wọn wọ̀. So àárín wọn ò wọ̀. Èmi ò tí ì rí fídíò, mi ò pé wọn jọ ṣe fídíò papọ̀ o. Lájọ mo ti ń wo fídíò, mi ò tí ì wo fídíò ẹni tí mò ń sọ yìí, bàbá pampers yìí àti bàbá wa ẹnilẹ́ni yìí, bàbá wa Mudiru Markaz. Mi ò tí ì rí fídíò táwọn méjèèjì ṣe papọ̀ rí, mi ò tí ì rí rí. So bí mo ṣe wá wò ó, òun pẹ̀lú bàbá Mudiru Markaz, wọn kì í ṣọ̀rẹ́ rárá, wọn kì í ṣọ̀rẹ́ nídìí ẹ̀sìn yìí gangan. Ìròkẹ́ gbọ́ra wọn yé pẹ̀lú ọ̀rọ̀ ordinary lè pé èèyàn sọ̀rẹ́ sọ̀rẹ́, èmi ò rò pé gbọ́ra wọn yé. So wọ́n kẹ́yìn síra wọn ni bẹ́ẹ̀ mi ṣe rò ó pẹ̀lú gbogbo àwọn tèmi máa ń rí ọ̀rọ̀ tí mò ń gbọ́, wọ́n kẹ́yìn síra wọn ni. So ẹni tó wá kẹ́yìn sí ẹni tó jọmọ bíbí ìlú Ìlọrin, tó jẹ́ àgbà àfà, tóun náà wà lára àwọn tó kún bàbá wa Farouk ẹ̀ Sheikh Farouk Suleiman Oníkíjìpá láti fi pé kí wọ́n di mufti ìlú Ìlọrin. Ẹ wà nìyẹn, bàbá wa Mudiru Markaz yìí, àfà Suleiman Farouk Oníkíjìpá, àwọn kan ti fi ara wọn sọ wípé wọ́n wà lára àwọn tí wọ́n ṣe ìrànlọ́wọ́ táwọn fi di mufti. Ẹ wà nìyẹn, ẹ wà rí wípé àwọn méjèèjì ọmọ Ìlọrin ni wọ́n, ìyẹn bàbá wa Mudiru Markaz àti bàbá wa Sheikh Suleiman Farouk Oníkíjìpá, ọmọ Ìlọrin làwọn méjèèjì, ọmọ bíbí ìlú Ìlọrin làwọn méjèèjì. Àfáà tí wọ́n ń sọ̀rọ̀ pampers yẹn, òun ò kí ń sọmọ Ìlọrin, kò kí ń sọmọ Ìlọrin o. Dẹ́ńkọ̀ rẹ́ pẹ̀lú bàbá wa àfáà Mudiru Markaz fúngbà tó pẹ́ sẹ́yìn, gẹ́gẹ́ bí mo ṣe ń gbọ́, wọn ò rẹ́ papọ̀, ìṣe wọn, ìṣesí wọn, ọ̀rẹ́ wọn kò dán mọ́rán. Ẹ wá wo ọ̀rọ̀ Sàdó kọ̀sàdó, ẹ rí pọ́rọ̀ àdó kọ̀sàdó ti wà nílẹ̀ tipẹ́ ni mo fi ń sọ pé ẹni tó bá wo fọ́nrán tuntun, tí ó bá wo fọ́nrán tí mo ṣe sẹ́yìn, ọ̀rọ̀ fídíò mi ò lè yé dáadáa, kò lè yérú ẹni bẹ́ẹ̀ dáadáa. Ni mo fi ń sọ wípé ọ̀rọ̀ àdó yẹn kò ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ o, ó ti ń lọ bí ọdún 2, ọdún 2.5, ọdún kan àbọ̀ sẹ́yìn.
So ká wí pé ẹni tó fẹ́ tú àṣírí jáde tipẹ́tipẹ́ ni òní bàbá Mudiru Markaz. Kó bá jẹ́ wípé ẹni tó fẹ́ fi ọ̀rọ̀ àdó yẹn ṣe ìbàjẹ́ fún bàbá wa Sheikh Suleiman Farouk Oníkíjìpá ni, ọ̀rọ̀ yóò ti wáyé tipẹ́tipẹ́, yóò ti wáyé tipẹ́tipẹ́. Tó bá jẹ́ wípé ẹni tó kórìíra yẹn bàbá Mudiru Markaz, ká wípé wọ́n kórìíra bàbá wa Sheikh Suleiman Farouk Oníkíjìpá ni, ọ̀rọ̀ yóò ti wáyé tipẹ́. Ká pé wọ́n ń wá ìbàjẹ́ bàbá wa Mùdí ẹ̀ bàbá wa Suleiman Farouk Oníkíjìpá ni, ọ̀rọ̀ yóò ti wáyé tipẹ́tipẹ́. Ká pé wọ́n ń wá ìṣubú bàbá wa Farouk Suleiman Oníkíjìpá ni, ọ̀rọ̀ yóò ti wáyé tipẹ́tipẹ́. Ẹ wá rí i pé tí ẹ bá fi di ọ̀rọ̀ mọ́nú láàrin ọdún kan, ọdún kan àbọ̀, ọdún 2 tí ń lọ bí ọdún 2 àbọ̀, ẹnìyẹn ò fẹ́ tú àṣírí, kò dẹ̀ fẹ́ kí ọmọlúàbí tí ń bẹ láàrin àwọn, pàápàá jùlọ nínú àwọn àfáà, kó dàrú, kò fẹ́ kí igun kan àti igun kejì kún ó fèsì ara wọn. So wọ́n dí ọ̀rọ̀ yẹn mọ́nú de wípé Ọlọ́run ní ó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Ẹ wà nìyẹn, á padà bọ̀, àṣírí bàbá ń pampasì yóò tú láàárọ̀ yìí, yóò tú o, mò ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Gẹ́gẹ́ bí àṣewà ń balẹ̀ òfin ká farabalẹ̀. Ṣé a ṣàkíyèsí ẹni tí mo ní ń sọ̀rọ̀ nípa pampasì nígbà kan, pampasì tí ń sọ̀rọ̀ nípa pampasì, òun pẹ̀lú bàbá Mudiru Markaz wọn ọ̀rẹ́. Òun ló wá lọ ṣe ọ̀rẹ́ pẹ̀lú ẹnìkan, ló lọ sọ̀rẹ́ pẹ̀lú ẹnìkan, ẹnì yẹn wá mú lọ sọ́dọ̀ bàbá wa Suleiman Farouk Oníkíjìpá, mufti ìlú Ìlọrin. Ibẹ̀ ni rúnárúná sí yẹn, wàhálà yẹn, ibẹ̀ mo lérò pé ó fẹ́ gbà wọlé sí bàbá wa Sheikh Suleiman Farouk Oníkíjìpá. Yeah! So àárín yẹn ń sìn yìí, ẹni tó wá dá wàhálà yẹn gangan kalẹ̀ ń ló kó bá bàbá wa Sheikh Suleiman Farouk Oníkíjìpá. Torí bàbá wa Mudiru Markaz, bí mi ṣe wò ó nínú wà wọn, èèyàn gidi bàbá yẹn, àáfàá gidi ni wọ́n, ẹni àpọ́nlé, ẹni yìí ìlà àáfàá yẹn. Kéèyàn ó gbé nǹkan sínú oṣù kínní, oṣù kẹfà, ọdún kan, ọdún kan àbọ̀, ọdún 2, ọdún 2 àbọ̀, wàláì tí wọn bá tayọ ààyè, tí wọn bá fẹ́ sọ bàbá yìí dẹlẹ́sìn ẹlẹ́yà, bàbá yìí ò ní tú àṣírí wọn. Èyí ó sì wá máa ba tèmi jẹ́ tẹ́ bí ìgbà kan lẹ́ máa ń pò pé tẹ́yìn bá ń lé ejò síyàn kó lé eku sí yẹn, tíjò yẹn ọba san. Ẹ̀yin sọ ẹ̀ mọ bí ẹ ti rówó ẹ̀yin Yorùbá tẹ́ ẹ ní pé tẹ́nìkan bá ń léjò sí ẹ, ìwọ máa lé eku sí ìyẹn, tíjò ọba sàn wọ. Ó tọ́ ni ẹni ìwọ ẹni tí ń lé ejò sí ìwọ tọ́ wá ní ìwọ ń lé eku sí ìyẹn, ejò tí ìríwọ̀ san ni. Bẹ́jọ bá san ọ́ tó kú àbí tí ẹsẹ̀ rẹ̀ ga gèlètè tó ráyè jáde fún ọdún 10, máa lé eku sí i. Níbẹ̀ yìí náà lẹ́ ń sọ jáde pé igbá tíyàn bá fi wọn ìkà náà, wọn ìtọ́ bá fi wọn ìkà bí nǹkan kan, wọn ó fi san padà fọlúwẹ̀. Bó ṣe rere náà ló bá fi gbá wọn fẹ́ nìyẹn, ìrere náà ó fi gbá ìgbésẹ̀ igbá náà ó fi fọn wọn ìrere fún wọn náà. So tí bá jẹ́ wípé ẹ̀rìn alákòbákòbà èyí tí ń fò káàkiri tó lọ fò sábẹ́ bàbá wa Farouk Suleiman Oníkíjìpá, ń rò pẹ̀lú kìtàkìtà wàhálà yìí pé yọ wáyé. Ẹ wá wo àṣírí ẹni yẹn gan, àṣírí rẹ̀ ti tú, àṣírí rẹ̀ ti tú. Ẹ rí i pé níbi fídíò tí mo ṣe kí n tó ṣe léyìí, ó tú àṣírí ẹni tí a ń pé ó kàdó yìí, fẹ́ dárúkọ ẹnì kankan tí a ń kó kàdó sí yẹn lápò. Ẹ ni mo fi sọ pé àní mọ rìpíìtì níta ti sọ níbi fíìmù míì. Ó tú àṣírí rẹ̀, ó fọgbọ́n tú àṣírí rẹ̀, ó sì lóun tò sẹ́yìn rẹ̀ kó nífẹ̀ẹ́ rẹ̀ pé ọ̀rẹ́ òun ni. Ó sì fọgbọ́n tú àṣírí yẹn. Èmi ò ní sọ bí fíìmù tí mo ṣe kí n tó ṣe lé kí n tó ṣe yẹn, wò lọ ẹ bá ń bẹ̀. Ṣùgbọ́n àṣírí tòun gangan sì báyìí, ó ti kú ọwọ́, ó ti kó sọ́wọ́, òun ká ti kú ọwọ́ báyìí. Ọlọ́run nìkan ló lè yọ o. Ọwọ́ ẹni tó lọ há sí yìí, jìgbìjìgbìjìgbìjìgbìjìgbì, ọwọ́ ẹni tó lọ há sí yìí kọjá bẹ́ẹ̀ o. Ọlọ́run nìkan ló lè yọ lọ́wọ́ ẹni tí ó lọ há sí yìí. Àfi kó ń gbogbo tètè kún fún ẹ bẹ́ẹ̀ ẹ̀bí abẹ́lẹ̀, torí ẹni tó lọ há sọ́wọ́ rẹ̀ yìí, òun ọ̀gbágbo orí òótọ́ ló dẹ̀ máa ń wà stand by, orí òtítọ́, orí òdodo ló máa ń wà. So òun ò dẹ̀ jí sòrò anybody. Ẹ olówó ni, ọlọ́lá ni, ẹni onípò ni, tó o bá ti tayọ àyè ẹ yọ pọ́n ilé wọ̀nba, tó o bá ilé pọ́n lé, o máa wú ẹ nílẹ̀ turuturu ni. Èmi ò ní sorúkọ rẹ̀.
Mo fi sọ pé ẹni tí bá ń wo fọ́nrán mi, tí ń wo fídíò mi, tó bá fò síwájú, ìwòkuwò lówó kò lè gbádùn ẹ̀. Àfi káyà máa tẹ̀ lọ kẹ́jẹ́kẹ́jẹ́kẹ́jẹ́. Gbogbo tí mò ń ṣàlàyé yẹn, ẹ wàá rí i pé bí mo ti ṣàlàyé yẹn, ẹ wàá bá a bẹ́ẹ̀, yóò tún wá dáa ju bí èmi ṣe ń ṣàlàyé yìí lọ pé ọ ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ tó báyìí kó tó jù bẹ́ẹ̀ lọ. Ẹgẹ́ bẹ́ẹ̀ ni wàá túmọ̀ ní ọkàn yín. Ẹ má wàá gbàgbé, tẹ́ bá ti ń wo fọ́nrán tuntun yìí tán, ìsàlẹ̀ fídíò yìí gangan, ẹ rí tí a kọ subscribe sábẹ́ rẹ̀, SUBSCRIBE, subscribe. Ẹ rí tí wọ́n kọ sábẹ́ rẹ̀, ẹ fi ká tẹ̀ ẹ́, yóò paradà, yóò di subscribe, SUBSCRIBED. Yóò wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́, ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yóò pín sí mẹ́ta, yóò wá tò wá látòkè. Wọ́n kunú rẹ̀ ní dúdú tàbí funfun. Tí èyí tí wọ́n kùn dúdú tàbí funfun yẹn, òun gangan ni kẹ́ ẹ tẹ̀tọ́ wà lókè. Ẹ̀gẹ́ta ní yẹn ń sìn yẹn ni pé ẹ ti darapọ̀ mọ́ iléeṣẹ́, ẹ ti gba notification yẹn. Kété tí fọ́nrán wa bá ti ń jáde, tá a wà lórí live, tá a wà lórí gbogbo ẹ̀, ẹ rí wípé gbogbo fíìmù tá a bá ṣe jáde, gbogbo ẹ̀, èyí là kọ́kọ́ tó kọ́kọ́ máa rí. Ọ̀dọ̀ yín ló ti balẹ̀ sí ẹ̀ ní wá kẹ́ tó máa rí. Ẹ má wàá gbàgbé membership, ẹ má gbàgbé o membership. Àwọn fídíò kan ń bẹ́lẹ̀ ọ̀fẹ́ tó 500 membership lọ wà, láìsí pé ẹ bá join membership, ẹ lè rí wọn wò. Àwọn fídíò mi náà sì máa jáde tuntun tí ó máa bá membership jáde. Tí ẹ bá join membership lọ́ndà Master BCM TV, ẹ lè rí wò. Kọ́ máa dàbí ẹni pé a ti ń bá a bọ̀ lọ́jọ́ tó ti pẹ́, àjọjọ́ àjọ bẹ̀rẹ̀ channel ni, kò pẹ́ tó bẹ̀rẹ̀ ni mo join rẹ̀ pé kò sí fíìmù rẹ̀ tẹ́mi ò kí ń wò, kò jẹ́ kí n rí oní membership wò. Ọ̀nà tẹ́wàá gbà tẹ́ máa fi rí wò lèmi ó ṣàlàyé fún yín sí yìí, tíjà wa ó fi parí pátápátá. Èmi mọ̀ pé àjà náà fẹ́ náà gbogbo ẹ̀, a lè bára wa jẹ́, ẹ̀ lè bá mi jẹ́, mi ò lè bá yín jẹ́, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi pátápátá, lọ́kùnrin lóbìnrin, ẹ̀ lè bá mi jà. Ẹ́ ló jẹ́ kínú mi ọmọ dùn tí bá ń ṣètò, tí mo fi ń ṣàdúrà fún yín pé jíjẹ mímu kò ní nira, iṣẹ́ tíntín ní báyìí, owó ńláńlá lọ́nà máa jọjọjọjọgún fún wa. A ní dààmú, a ní ṣìṣe, a ní ṣìrìn, ọ̀nà wa ò ní dàrú. Ṣé ẹ rí lábẹ́ fíìmù yìí gangan, ẹ rí tí a kọ JOIN. Tẹ́ bá ti wo line bí tí a kọ like, dislike, save, remix, ẹ rí tí wọ́n kọ JOIN sí join, ẹ fi ká tẹ̀ ẹ́. Tàbí lábẹ́ fíìmù yìí lébi fóònù ẹlòmíì, yóò gbé tébù kankan jáde báyìí bíi blue, ó lè jẹ́ colour míì lọ́dọ̀ tiyín. Wọ́n wá kọ membership sí i lábẹ́rẹ̀, wọ́n wá kọ JOIN, join. Ẹ fi ká tẹ join yẹn, yóò gbé yín lọ sí next page. Ẹ wàá fill ẹ lọ, ẹ fill ẹ lọ, ẹ fill ẹ lọ. Tó bá ti wá kọ successful yẹn ni pé ẹ ti darapọ̀ mọ́ iléeṣẹ́ Master BCM yẹn, ti gba membership. Membership tẹ wá gbà yẹn, á jẹ́ pé àwọn fídíò tó bá jáde tó gbé member jáde, ẹ gbàgbé ẹ̀, wọ́rọ́wọ́ lẹ́ẹ̀mọ́ wò ó. Kò sí pà ń jà sí i, kò sínú pé mo rí fídíò kan mi ò rí wò, kan mo rí wò. Ẹ wà á nìyẹn. Then tábẹ́ fídíò yìí gangan, ẹ̀ tún wá rí tí wọ́n kọ THANKS, that is super thanks. Super thanks yẹn náà, àwọn èèyàn ń tẹ̀ o, Ọlọ́run gbọ́, àwọn èèyàn ń tẹ̀, wọ́n dẹ̀ ń fill fọ́ọ̀mù ẹ̀. Ìyẹn ni pé tẹ́ bá ti fill fọ́ọ̀mù ẹ̀, yóò dọ́dọ̀ wa. Ìyẹn fọkàn balẹ̀. Lábẹ́ fídíò yìí gangan, ẹ̀ẹ́dì tí wọ́n kọ níbi tí wọ́n kọ like, dislike, remix, save, ẹ̀ẹ́dì tí wọ́n kọ THANKS, ẹ fi ká tẹ̀. Tẹ́ bá ti fi ká tẹ̀, yóò gbé lọ sí next page. Ẹ fill ẹ̀ náà lọ, ẹ fill ẹ̀ lọ. Tó bá ti kọ successful yẹn ni wípé àá ó ti dọ́dọ̀ tiwa nìyẹn. Ìyẹn ni gbólódùfẹ́ wa nìyẹn, ẹ darapọ̀ mọ́ lè ṣe pátápátá nìyẹn. Ẹ wàá rí yẹn ń sìn yìí. So fídíò tí àwa ń sọ̀rọ̀ lórí ẹ̀ yìí, ẹ wo ẹ̀yìn lọ. Ẹni tó bá wo fídíò yìí tán, ẹ wá wo tí mo ṣe kí n tó ṣe léyìí, tí mo ṣe kí n tó ṣe léyìí, tí mo ṣe kí n tó ṣe léyìí, ẹ wá wò wọ́n tí wọ́n tò lọ, ẹ̀yin ẹ wá wò wọ́n lọ. Fídíò yóò tún wá yé yín dáadáa ju bó ṣe yé yín lọ. Àṣírí ẹni yẹn ti tú. Ẹni tó dá gbogbo su atayanyan yìí kalẹ̀ tí bàbá wa Mudiru Markaz ní wọ́n fi tú àṣírí yẹn síta, wọ́n ti tú àṣírí òun náà, wọ́n ti tú àṣírí rẹ̀ bọ̀. Èmi ò fẹ́ sọ, tí bá fẹnu ara mi sọ fún yín, yìí tí ẹ fẹ́ kí n fẹnu ara mi sọ, ẹ yìí fẹ́ kí n fẹnu ara mi sọ rárá fún yín. Mo fẹ́ kẹ́yìn gangan fi tí ara yín gbọ́, kẹ́ fojú ara yín rí. Ó dáa kẹ́dàá máa wùwà rere o, ó dáa kí ẹ̀dá kó máa wùwà rere. Tá a bá wá rí ibi tó bá dàrú, tá a rí ibi tí ó tò, ẹ jẹ́ ká gbìyànjú gbogbo ọ̀nà ká jẹ́ kíbi ó tò. Wáàsí la lè ṣe fáwọn yẹn ni, ọ̀rọ̀ la lè bá wọn sọ ni, gbogbo tó bá lè wù, ọ̀nà tá a bá lè rìn láti fi jẹ́ wípé kí àtúnṣe tó péye kó wà láàrin wọn, ẹ jẹ́ ká rìn. Ẹ má jẹ́ ká sá pamọ́ sábẹ́ àáfàá kan, ẹ má jẹ́ ká sá pamọ́ sábẹ́ ẹnìkan láti fi jẹ́ wípé a gbè sẹ́yìn rẹ̀ láti dojú ogun kọ ẹnìkan. Iná fa gbogbo kìtàkìtà tó wà nílẹ̀ yìí, gbogbo gbás gbós gbás gbós gbás gbós.
Tó wà nílẹ̀ yìí, ntọ́ fà á nìyẹn, ntọ́ fà á nìyẹn. Ẹ̀ ń tọ́ wá fà á gangan, gbàsgbòs lójú tiẹ̀ gan, gbàsgbòs lójú tiẹ̀, gbàsgbòs. Wọ́n ti fóun náà, wọ́n ti fóun náà. Ẹ̀ rà sí rẹ̀ bí fíìmù yìí, àṣírí rẹ̀ ti tú. Kí mo sọ fún yín, àṣírí rẹ̀ ti tú. Ẹ rí ibi fídíò yìí, àṣírí rẹ̀ ti tú. Ó yẹ kí èèyàn ó dúró sójú kan ní máa fò káàkiri bí ọ̀pọ̀lọ́ yẹn. Àbùkù ló máa ń bá dé o. Ó ti kàbùkù o, ó ti kan àbùkù, àbùkù ńláńlá olóròǹbó ló sì kàkó àbùkù tajútajú. Ẹ jẹ́ á lọ, ẹ wá jẹ́ ká farabalẹ̀, ẹ jẹ́ ká wò ó látòkè délẹ̀, kẹ wá jọ ẹ̀rẹ̀ mọ́ tí mò ń sọ bọ̀ yìí. Ọ̀rọ̀ yẹn wá yé wa yékéyéké. Tó bá wá yé wa yẹn, tó bá wo fíìmù yìí tán, ẹ wá jẹ́ ká padà sẹ́yìn. Fíìmù tí mo ṣe kí n tó ṣe lé, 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 ẹ wá jẹ́ ká wò ó lọ. Ẹ rí i pé ata tó iyọ̀ dùn wọ́n. Ó ní magi ló ní kọ nínú àwa akẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ rere tọ́pọ̀. Fíìmù yóò wá yé wa dáadáa ju gbàtà kọ́kọ́ wò lọ. Ẹ tẹ̀lé mi ká lọ, ẹ jẹ́ ká lọ wò ó bí nǹkan ṣe ń lọ.
Gbogbo ẹni tó bá fohùn gbéyàn dìde lẹ́nu iṣẹ́ ò lè gbàgbé ẹ̀.
Ǹjẹ́ gbogbo ẹni tó bá fi ohùn gbéyàn dìde lẹ́nu sọ̀rọ̀ lè gbàgbé ẹ̀?
Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Mọ̀lánà Sheikh Hamza Gbárídọ́mà.
Bàbá tó Hamza Gbárídọ́mà.
Nígbà sẹ́ bẹ̀rẹ̀.
Nígbà tí iṣẹ́ bẹ̀rẹ̀.
Eré tẹ̀mí mú wáyé ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa dìde sí mi. Kò sí èyí mo ṣe tí wọ́n jọ rọrùn rí. Èmi lè sì gbà fún wọn.
Allah.
Àjọ máa fà á náà. Nígbà tá a bẹ̀rẹ̀ tẹ́tí sẹ́ gbóná, tí Hamza wa ní a a a a a. Tí Hamza ní èwo làbúrò, èwo làbúrò máa dò yìí ká sí Ọlọ́run. Ẹ bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, mo ti sọ sápò ẹni tí ọba kọ́kọ́ lù yọkọ̀ kàn mí ná. Kọ́kọ́ Kẹ̀mí ná kó tó lọ bá. Gbogbo wọn wá lájọ.
Ǹjẹ́ gbogbo wọn bẹ́ẹ̀ ni wọ́n dá.
Gbogbo ẹni tó bá fohùn gbéyàn dìde lẹ́nu iṣẹ́ ò lè gbàgbé ẹ̀.
Ǹjẹ́ gbogbo ẹni tó bá fi ohùn gbéyàn dìde lẹ́nu sọ̀rọ̀ lè gbàgbé ẹ̀?
Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Mọ̀lánà Sheikh Hamza Gbárídọ́mà.
Bàbá tó Hamza Gbárídọ́mà.
Nígbà sẹ́ bẹ̀rẹ̀.
Nígbà tí iṣẹ́ bẹ̀rẹ̀.
Eré tẹ̀mí mú wáyé ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa dìde sí mi. Kò sí èyí mo ṣe tí wọ́n jọ rọrùn rí. Èmi lè sì gbà fún wọn.
Allah.
Àjọ máa fà á náà. Nígbà tá a bẹ̀rẹ̀ tẹ́tí sẹ́ gbóná, tí Hamza wa ní a a a a a. Tí Hamza ní èwo làbúrò, èwo làbúrò máa dò yìí ká sí Ọlọ́run. Ẹ bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, mo ti sọ sápò ẹni tí ọba kọ́kọ́ lù yọkọ̀ kàn mí ná. Kọ́kọ́ Kẹ̀mí ná kó tó lọ bá. Gbogbo wọn wá lájọ.
Ǹjẹ́ gbogbo wọn bẹ́ẹ̀ ni wọ́n dá.
Saheed Shittu, ó kàn fẹ́ kóyà jẹ àwọn mẹ́mbà rẹ̀ ni. Ṣí o sórí àgbẹnusọ tó ń ṣe, irọ́ pátá ló wà ńbẹ̀, gbogbo èèyàn ti mọ lógo ẹ̀. Saheed, gbogbo èèyàn ti mọ lógo ẹ̀, irọ́ ló ń pa. Ó ti record gbogbo nǹkan fi bẹ́ẹ̀, ó ti record ẹ̀ sọ́wọ́. Ah, àwa mọ̀ ẹ́ dáadáa, Saheed. Èmi mu tábà rárá, ó mọ tí mò ń mu ni. Ṣíṣà ṣíṣà ni mo mu, àbọ̀mọ̀ ṣíṣà ni mo mu. Ìwọ fúnra rẹ̀ òtàgbó ní wúlíṣì, àdẹ́ńtítì méjì ló ń lò. Mọ́tò, gbogbo mọ́tò ní mọ́tò ló ń tú pátápátá tó ń send ẹ̀ sí Nàìjíríà. Tẹ́ǹjọ́ ń ṣe business, ó mọ̀ wọ àtẹni tẹ́ǹ tó ń send ẹ̀ sí, tó fi ń lo olówó lọ́wọ́. Lọ mú payslip rẹ jáde, kémi ó wá mú owó wípé yes, jókòó máa jẹun lásán, kí n mú jáde, kí n wá tún mú payslip 23 years ní kọ́ńpìnì ẹyọ kan ṣoṣo tí mo ti ṣiṣẹ́, kí n wá mú payslip 4 years tí mo tún ṣiṣẹ́ nínú kọ́ńpìnì kejì. Àkọ́kọ́ 4 years, mo wá ṣẹ̀ ṣe 23 years, kí n mú jáde fún ẹ kó ríran wò. Ẹ̀yìn yẹn lèmi wá sórí. Bí n bá ti jí báyìí, màá wẹ̀ ni, màá jẹun, màá sùn, owó sì wọlé tí màá jẹ, tí màá mu, tí ń sanwó lé nínú ẹ̀. Wọn ò bí ìyá ẹ̀ dáa kó o gbarú owó bẹ́ẹ̀. Ìwọ́n tún dúró de pension lọ́tọ̀. Ǹjẹ́ wo lè O ò lè ṣó nǹkan kan. Lẹ́yìn ìgbà tó ti gbàwé ìgbélú báyìí ló ti juṣẹ́ lẹ̀lẹ̀, torí pé kí ni? O ò fẹ́ sanwó ọmọ fóyìnbó méjì tó bímọ fún ẹ, o ò fẹ́ san. Olè ló ń jà kiri, àwọn bàtà àwọn ọ̀mùtí, àwọn amúgbó, ilé Caritas ló ń gbà lọ, ilé àwọn Red Cross ló ń gbà lọ, tó ń lọ kó wọn ní aṣọ àwọn ọ̀mùtí, aṣọ àwọn òkú, òun lọ kó tó ń send ẹ̀ sí Nàìjíríà ìpò ń ta. Mo ní evidence o, màá bẹ́ẹ̀ gbé jáde. Saheed, màá bẹ́ẹ̀ gbé gbogbo ẹ̀ jáde, gbogbo àwọn bàtà ilé ilẹ̀ tí wọ́n bá dà síta àti Caritas, ibi tí wọ́n ti ń fún àwọn ẹni tí ò ṣiṣẹ́ rárá, ó wàá kó gbogbo àwọn ọmọ rẹ̀, ó kó lọ bẹ̀, ó lọ fi gbaṣọ wálé. Tó o bá wá gbaṣọ wálé tán, gbogbo bí wọ́n ń dalẹ̀ sí pátá ló ń lọ sí container wọn pátápátá ló ń ṣí, tó ń kó aṣọ àti bàtà àlòkù tó ń dà sí Nàìjíríà. Mọ́tò onímọ́tò lálaalẹ́ ló lọ́ mọ́ tú gbogbo mọ́tò wọn tó mọ send ẹ̀ sí Nàìjíríà nígbà yẹn. Kútọ́nu náà ń gbé gba, Saheed, Kútọ́nu náà ń gbé gba. Kí ló dé tọmọ rẹ àkọ́bí rẹ òfin tó fi rẹ ní bọ́ ọ̀fẹ́ ní Nàìjíríà, tó lọ fi tọrẹ ní Togo? Ṣé bí ọ̀dọ̀ àná ẹ tó gbà lọ sí Togo, tó fọmọ àkọ́bí rẹ fún ìyàwó rẹ tíjú ti parí ayé ẹ̀ ní Nàìjíríà, tó jù lẹ́ẹ̀lẹ́, tó tún náà sírí gbogbo ìgbésí ayé rẹ pé ìwà rẹ ò dáa rárá, ipe ẹni bí ìgbà tó dé ọ̀sẹ̀ kan ò yọjú síyá rẹ̀, gbèsè ẹja tíyá rẹ̀ tà, ẹja tíyá rẹ̀ ń dín tó ń tà níta gbangba, gbèsè rẹ̀ ò san dọ̀la. Ìyá rẹ̀ ẹ̀ẹ̀kan ṣoṣo tó yọjú sí ìyá olóhùn padà bọ̀, ikú ẹ̀ ló gbọ́. Ìyàwó rẹ̀ àkọ́fẹ́ rẹ̀ ló jókòó tìyà. Owó recharge card tó ń tà kó tó di ńgbà tó fi lé kéwúlẹ̀ lágége, recharge card tó ń tà, tó gba recharge card káàkiri nílé epo, o ò mọ̀ sanwó yẹn. Passport òun passport ló fi wọ̀lú èbó. Òyìnbó kìíní tó fún lóyún, ó so yìgì tí wọ́n ń wá ẹlẹ́bọ kiri. Òyìnbó kejì tó fún lóyún, ó so yìgì. Inú ẹgbẹ́ kọ́tìsì ló wà, gbogbo ẹ̀ fọ́tò yẹn wà ńlẹ̀. Ǹjọ́gbọ́ èmi ń dé sábàkà mẹ́rin márùn-ún, ṣó mọ̀ pé wọn náà ló sọ mí ní ìyá onísábàkà? Mo gbà ó yá, gbé gbogbo tiẹ̀ jáde tó bá rí lára mi, gbé jáde. Àní iṣẹ́ tèmi ṣe nílùú èbó yìí, wọn ò bí ìyá láyà rẹ̀ kò ṣe kó wá kù bó ṣe wà yẹn. Saheed, ó lẹ́nu ọ̀rọ̀ sí anybody tẹ́mi bá mọ̀ èpo ṣiṣẹ́ gidi ńlẹ̀ yìí. Gbogbo tó ṣe nílùú èbó, tó gbé ìlú èbó ṣe, tí ìbá ṣe pé láwọn náà, àwọn náà tó jẹ́ pé àwọn bí àlùfùlání tán rìn mọ́ àti sake tán rìn mọ́, àwọn náà fún ẹ lọ́rọ̀ sọ, àwọn náà fún ẹ lọ́rọ̀ sọ, àwọn ni àwọn náà fún ẹ lọ́rọ̀ sọ, àwọn náà ya alábùkù ẹ̀dá tí wọn ò mójú, tí wọn ò mọ́ra, tí wọ́n yọ lóko ńlá, tí wọn ò mójú, tí wọn ò mọ́ra, tán rọ ẹlu Mufuti àbọ̀ ọmọ ni. Èmi ò dárúkọ mi ìgbésẹ̀ ya anybody. Ọ̀rọ̀ pẹ̀lú evidence ni. Àbọ̀ ọmọ, ìwọ ló dá gbogbo wàhálà ilẹ̀ Saheed, ìwọ ló ṣàkóbá. Àlùfùlání sì ló gbàkóbá ilé ẹlẹ́ àwọn àti Ṣakí. Àwọn náà kó mi imi ẹran wọn kó pọ̀ mẹ́yẹlé. Àwọn náà kó irin ẹran pọ̀ mẹ́yẹlé. Ó yá, wo category bàbá yìí, wo category Mufuti sí category ẹ̀yin rádaràda yìí. Wo category bàbá yẹn. Ẹ.
Kàn mú ẹrẹ̀ ẹ fi rẹ́ ẹni ẹlẹ́ni lára. Ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ ti record bàbá ń bàbá. Ẹ fẹ́ mọ̀ di abájọ bí bàbá yẹn ṣe make ẹ̀ ní ṣẹ́ẹ̀sì ti rí báyìí nísìn. Ta ló gbọ́rọ̀ àdó jáde? Ìwọ náà ni. Ta ló ní ẹni wọ́n fi joyè nílùú Ìlọrin, tí ọba fi joyè nílùú Ìlọrin, tíyàwó ẹ̀ máa ń tẹ̀lé lẹ́yìn? Ìwọ ni. Ta ló kọ́kọ́ gbàdó jáde? Ò wá lè perí àdó mọ́ òrí pó lórí ìbú ni ọ́. Tí bàbá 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 wèrè tó wà ní Tógò tí wọ́n pẹ̀lú ẹ̀jọ́ ń ṣòṣì àtàmọ́rayọ̀, ẹ dákun, ẹ gbé fídíò yẹn síta. Ẹ gbé fídíò yẹn síta kó wá sọ ẹni tí wọ́n rí àdó. Ṣé bí wọ́n ń perí àdó ni wọ́n ní ló ṣẹlẹ̀ nílọrin? Ìwọ ò ṣe perí àdó, òun ṣe ń perí àdó Tógò. Saheed gbéwìrì fìríǹdì ọ̀kín, ọmọ ọ̀tá, ọmọ pólúwayà, olórí burúkú, ọmọ òṣì, ọmọ èpè, ọmọ àfèpèbí. Saheed Shittu, ọmọ àfèpèbí, ó jọ bàbá rẹ̀ tí gbogbo ẹ̀, tí gbogbo ẹ̀, agídí, olè jíjà, gbogbo ẹ̀. Ẹ àwa kọ́ la sọ gbogbo àwọn ẹni tán bá bàbá rẹ̀ gbé náà jáde tán sọ ohun wà nílẹ̀ ṣe tún bẹ́ẹ̀ kó bóde tí wọ́n mọ̀ ẹ́ tó dẹ̀ lè jiyàn tán mọ bàbá rẹ̀ nígbà ayé Ọbásanjọ́. Gbogbo wáyà Olúwọlé pátá ni bàbá ti kó tán. Èmi ni wọ́n fẹ́ bú ìrandíran rẹ wà láì tẹ̀mí gbé ṣe nílé ayé yìí o. Ó lè ní wọ́n fi gbé tiẹ̀ ṣe jìbìtì. Ó wúlò nílùú èbó tó wà, ó wúlò, ó wúlò fúnjọba. Gbogbo tó ń lọ ṣe sí Nàìjíríà, ìwọ kọ́ ló ní àbúrò ẹ̀ Saudi lónìí, ó sì ti tàbùkù mọ́. Ta ni ó fi ọmọ sí iléèwé irú yín tẹ́ẹ̀kọ́ ló lè jíjà, ẹ̀ẹ́kọ́ ní igbó mímu, ẹ̀ẹ́kọ́ ní koké, ẹ̀ẹ́tún ẹ̀ mọ̀ tìka bọ̀ wọ́n dì tẹ́ni wọn ò gbọ́dọ̀ lọ ilé ìyá wọn mọ́. Saheed, ó jẹ́ ṣọ́ra ẹ pẹ̀lú mi, a tún jọ bẹ̀rẹ̀ ṣó mọ̀, a máa tún jọ bẹ̀rẹ̀. Mi ò bẹ̀rẹ̀ pín kínní ìtayé orí tí wọ́n gbọ́n tèmi pẹ̀lú rẹ̀ ṣètì lè fi jóná. Ṣó lóò lè polójú máa bẹ́ẹ̀ wọ́, máa bẹ́ẹ̀ lọ. Saheed, YouTube ló máa gbọ́. Èmi ti mọ̀ pé wàá sọ gbogbo ohun tó ṣẹlẹ̀, ó ti kàwé wọ́. Ìwọ bẹ̀rẹ̀ kó rí àwa mọ̀ ìpò máa sọ síta gbogbo tí àwọn yẹn fi wá bẹ̀ ọ́ wípé kó o má lè bá a fáìtì ọ̀rọ̀ yìí, wàá sọ síta. Ọjọ́ ń bọ̀ lọ́lọ́run wí, wàá sọ síta. Saheed, olórí burúkú, ẹni arúgbó ti kékeré yẹ, olòṣì, irùngbọ̀nù bíi búrọ́ọ̀ṣì bàbá aláàgọ́, olòṣì aborí kúákúá, ó dàbí ọ̀bọ ìnàkí lágídò, ọmọ òfò, ọmọ àfèpèbí. Saheed, ọmọ àfèpèbí, olóṣì. Ńgbàrú eléyìí bá ń dẹ́rù balẹ̀, tẹ́ ẹ wá tẹ́ ẹ kó ẹrẹ̀ bá ẹni ẹlẹ́ni, ẹ kó ẹrẹ̀ bá ẹni ẹlẹ́ni. Ṣé bí ìdí ẹ̀ tẹ́ fẹ́ kó fún ẹ fẹ́ fẹ̀dí ẹni ẹlẹ́ni síta, ẹ sì ti fẹ̀dí ẹ̀ síta. Ta la rí bá wí? Àwọn méjì yìí ni àlódìgbẹ́ bá pè mí lẹ́jọ́, ẹ sáàbù mi níwèé. Tí wọ́n bá bí yín dá wà láìtàláì tí ń bá wá fèsì yín, kẹ́ ẹ pè mí lọ́mọ àlè Ọlọ́run. Ẹ̀yin lẹ pẹ́rẹ̀ bẹ́ni ẹlẹ́ni. Ṣé o lérò pé ọ̀rọ̀ yìí tí ì dá ìdá ni? Ẹni tí ò tí ì rówó ra dátà, tó bá ra dátà yóò sì gbẹnu sí i, yóò ganu sí ìwọ olórí burúkú olòṣì. Wọ́n sì ọ́ gbé pátápátá. Ìwọ náà sọ onígbà tó ń fi ń fò gànà káàkiri lẹ́lẹ̀ náà fi lọ gbé ọ sọ́dọ̀ ẹ̀gbọ́n bàbá rẹ̀ tí yẹn lú àlùfáà ìpamọ́kù, ẹni tó jẹ́ pé ọmọ lẹ́lẹ̀ ni ẹ, tó ń gòkè orí òkè tó àti kékeré ló ti ń fo fẹ́ǹsì àti kékeré. Ìwọ gan ròyìn ara rẹ̀ níjó ni, àbí wọ́n kó jáde tó bẹ̀rẹ̀ sí ní ròyìn ara ẹ̀? Ìyá rẹ̀ ò tọ́ ẹ̀, wọ́n fi ọ́ sọ̀kò kiri ni. Saheed, wọ́n fi ọ́ sọ̀kò kiri ń lọ fi yàyàkúya ò gbọ́ràn. Saheed, lórí burúkú, ọmọ àfèpè bí olòṣì.
Ọmọ òṣì, ó da gbogbo òlu onílùú rú tẹ́lẹ̀. Iṣẹ́ tó fẹ́ jẹ́ nílọrin, àwa làjẹ́ orí jẹ́. Iṣẹ́ tó fẹ́ jẹ́ pẹ̀lú àwọn Yorùbá Nation tẹ́lẹ̀, àwa làjẹ́ orí jẹ́. Ṣé o mọ̀ pé mi ò bẹ̀rù anybody? Ọlọ́run ló kó lórí àwọn Yorùbá Nation gan yọ nínú èyí tó wà yìí. Mo ti sọ pé ẹni bá bẹ́ẹ̀ rẹ́rìn, onítọ̀hún kàgbákò. Ẹni bá bẹ́ẹ̀ bá wọ́, onítọ̀hún ó ti kó bìlísì nígbèésí ayé rẹ̀. Èmi ò rí tó lè fi ṣe tónítọ̀hún ò tó gbérí mọ́. Ah, Saheed síọ̀, Saheed ò kò já mọ́ ń pa, àfi tí bàbá bá rí justice. Àìjẹ́ bẹ́ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀, toró òun ló sanwó, òun ló ń sanwó fún àwọn, òun ló ń sanwó.